Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
The reason somebody is paying that publicist to be updating us. Àbí kò yé yín? The publicist needs to be doing his job now. They need to be doing their job. Because if not for the voice of myself and every justice seekers on TikTok, on Facebook, on Instagram, tí àwọn bàbá náà bá dákẹ́, tí publicist dákẹ́, à ní gbọ́n kankan mọ́. Bó dẹ̀ ṣe máa lọ nìyẹn, and that is their plan. Mo sọ fún yín pé first day tán lọ fún inquest, Ìyá Túndé ń sọ ń ta báyìí ni, tó gbé pápá lòlò dání, ó ń sọ ni, ó ní kò bá àjọdún 3, ó ní bàbá ò ní rí nǹkan kan gbà, kò ní rí justice. Wọ́n sọ ni, ṣe rántí pé mo wá sọ fún yín jọ́ náà? Ṣe rántí? Ìyá Túndé sọ ni, ó ní kò bá àjọdún 3, àwọn máa wà lórí case. Ó ní bàbá ò ní rí ṣìngbá ṣìngbá. No, publicist kọ́ nìyẹn. Publicist kọ́ ló gbé call. Publicist ò kí ń tẹ̀lé wọn kiri. Èèyàn kan ní BJ, but Muyiwa will continue to talk to these people because it was not his son that died. BJ, continue and God will continue to empower you, my dear. Kò ṣe Gùrẹ́sì. Gùrẹ́sì kan wà pẹ̀lú bàbá bíi family ni. Ah, ẹ wá wò ó sìn, èṣù ọwọ́ bàtà tí ló ń campaign lórí platform ẹ̀ ipe kan dá 3.5 million fún Yomi, ipe wọ́n fẹ́ fi wá CCTV. Ah, kí ló ta lójú tá a fi ríran báyìí ná? Ẹ wo ti Yomi yẹn náà, ìjọ tó ti ṣẹlẹ̀ ni mo ti sọ fún yín pé no, bàbá ìwà rí pọ̀ fún ni. Ó ṣe jẹ́ pé Yomi, èṣù ọwọ́ bàtà, Yomi àti èṣù ọwọ́ bàtà. Ẹ wo bọ̀dá Láti gan tó fẹ̀yìn pọn èṣù ọwọ́ bàtà. Ó mọ̀ọ́mọ̀ tí kábọ̀ bọ̀dá Láti lójú because ó kàn fẹ́ jẹ́ kó jẹ́ òun àti Yomi. Ànígbà tó lọ bá bàbá sọ̀rọ̀, ó tún fọwọ́ lálẹ̀ fún bàbá. Ó lóun àti Yomi làwọn máa jọ ṣiṣẹ́ pọ̀, làwọn máa bá bàbá wa justice. Yomi tó jẹ́ pé abandoned project ni. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ṣe rí pé wọ́n rí lè fẹ́ pawọ́pọ̀ dín pẹ̀lú bàbá Mohbad ni. Àwa là ní gbà fún wọn. Àwa là ní gbà fún wọn. Àwa là ní gbà fún wọn. Àbí kò yé yín? Àwa là ní gbà fún wọn. Ẹ notice ni any little thing. Ẹ notice ni any little thing. Ẹ jọ̀ọ́, máa sọ nonsense yẹn bí wọ́n ní ṣòwò bàtà ti wà Nàìjíríà kí Kàrímọ́ tó kú. Says who? Ṣé wọ́n tó ń pa fún yín nìyẹn? Where is the evidence? Ó wà Nàìjíríà kí Mohbad tó kú. Ẹ máa tanra yín. Ẹni tí mo rán lọ kó lọ bá ìyá Mohbad, kò ní nǹkan tí ìyá Mohbad sọ. Ìyá Mohbad ò sọ yé àwọn tó wà ń bẹ̀. Àbí torí mo play gbogbo voice note fún yín? Voice note kún bí náà. Mi kàn shoot láti má play fún yín mọ́ ni.
Wà ń bẹ̀ kí Mohbad tó kú, ó wà Naija. So ó wà Naija, ṣó wà nulẹ̀ yẹn ni? Wọ́n kàn máa parọ́ fún yẹn, dẹ̀ máa believe. No, we are not relenting. We are not relenting. No retreat, no surrender. We are not relenting, please. Baba has made a mistake. We have told him now. At least let's see how it works. We are not relenting. All we just need is, we don't want Odumosu again. We don't want Odumosu again. Thank God. Wọn kúkú tí bẹ̀rẹ̀ DNA. Wọn ti sọ̀rọ̀ ń pa ẹ̀. We need àlọ́wà lọ́yà mi. Or kí Wahab lọ bá wa. Wahab can take over the DNA. Tá a bá sanwó DNA fún Wahab tẹ́lẹ̀, àsanwó àdáwọ̀ àsanwó mi fún Wahab kó bá wa fi ṣe DNA. Please, that is what we are gonna do now. Please. Wahab lè má, a lè má sanwó DNA fún Wahab. Ah, mind. Àsanwó DNA yẹn fún Wahab. Wahab needs to take total control of everything now. Please, if you all want us to still continue with this, we cannot work with Odumosu. We cannot. Not on my watch. Tí bàbá bá sọ pé òun ìfẹ́ bó Odumosu ṣiṣẹ́, ẹ jẹ́ kí n sọ fún yín sìn. And this is not a threat, please. Please. Tí bàbá bá sọ pé òun ìfẹ́ bó Odumosu ṣiṣẹ́, ẹ jẹ́ pé daddy pé kí ni ká ṣe. Because I cannot, wàhálà wa ò lè já sásán. No, mi lè wá nu justice kó Odumosu wà mẹ́, because Odumosu ti bà ayé jẹ́ gan. Odumosu, with Odumosu there, we cannot get anything. I'm being honest with all of you now. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. With Odumosu there, we cannot get anything. Ẹ jẹ́ kí n pe daddy. Ń bọ̀. Kàn advice wa ní nǹkan tá a lè ṣe. Hello, daddy.
Hello?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Hello?
Yeah, mo sọ nǹkan kan sí mi mọ̀ bí ẹ̀ ń wò wá. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ, we are not relenting and we are going to continue. We are not getting distracted. But on one condition, daddy. Everybody now ti agree pé àwọn ò f'Odumosu. Odumosu ló ń take care DNA, but kò tí ì lọ jìnnà.
No, I've said that before.
Kí la lè ṣe tí bàbá, because tí bàbá bá sọ pé àwọn yìí fẹ́ Odumosu, kí ni káwa ṣe?
No, I've said that before. Mo ní ejò ti wọlé. You cannot live with a snake in your house o. You either chase out the snake or you kill that snake. Tí bàbá bá lọ́wọ́ wọ́n fẹ́ bá Odumosu ṣe, bàbá lọ sí ẹ̀wọ̀n. Bàbá ò ní yàtọ̀ sí bàbá Ìjẹ̀ṣà. Wọ́n á kàn máa manage ariwo ni. Wọ́n á dẹ̀ máa láwọn appeal. Kò ń ṣe this case, bàbá is joking o. When they will twist this case, wọ́n compile ní tó máa fi bombard media lọ́wọ́ ni. Because these people that are close to you hit you below the belt, it will be difficult for Baba to recover. Torí case yìí will let people know how Baba Ìjẹ̀ṣà himself went to jail. Ẹ máa discover wípé àwọn tó ń pariwo pé we are fighting for him, we are fighting for him, you will soon know that they are always working with the people who also send the same man to jail. Very soon you will discover this. Because from what I'm seeing, it's like these people are the same. They will just open two camps. You go this way, we will operate from this end, and they will be making sure that they extort money from the public to prolong whatever we are fighting for, and at the end of the day, they get results. If not, why would somebody call who has evidence, call Baba and say that, oh, àwọn aṣọ tó fi ń bora?
Ah, kí ni yẹn ń connect?
Oh, hello, hello?
Daddy, àgbọ̀ yín mọ́, kí ni yẹn ń connect? Àwọn aṣọ tó fi ń bóra la gbọ́ dé sà.
Okay. Because aṣọ tí bàbá fi ń bora, all of a sudden, you are giving baba a condition. Ṣé condition téèyàn fi ń drop fat téèyàn bá ní on a criminal justice? In fact, say that publicly. Níjọ́ tó bá lọ, tó bá ní anything lóòótọ́, tó bá present ẹ̀ in court, will it be admitted as an evidence? Somebody tó ti sọ fún wa tẹ́lẹ̀ pé òun ò sí Nàìjíríà, ṣé ló máa wá lọ sí court ló máa sọ wípé òun wà Nàìjíríà time yẹn? Ṣé these are things that are already in the public now. Kí ló fẹ́ twist? Ó ti sọ pé òun ò ní nǹkan kan, ó ní Wùmí ẹ̀dẹ̀ parọ́ fún mi gbà tí mo dé, ẹ parọ́ fún mi, ẹ jẹ́ kí n mọ nǹkan kan, I did not know anything. So ìgbà wo ló wá discover? Ibo wá evidence yẹn wà? So witness, a witness is somebody who physically saw something or has a material evidence on the matter. So evidence wo ló fẹ́ wá present fún wa?
Why is he not negotiating? Why is he dropping condition? Tí wọ́n bá ti ní Òdùmọ̀ṣù ni kó lọ continue as representative bàbá, it's either kí bàbá ti mọ̀ pé kò sí justice mọ́, or bàbá gan ready àti lọ sẹ́wọ̀n fúnra wọn. That is just it. But if they allow the lawyer Sanshitu to continue, we continue to work with Baba. But if it is Odumosu leading any matter on this case, forget it o. That's the end of the story.
Okay, daddy.
And that is what I think we want to achieve.
Bọ́n ṣe wá sọ pé tí wọ́n ṣe sọ pé tí handle DNA àkókò tí ì ṣe nǹkan kan ṣe bọ́ ó lè transfer ìfọ́dúnmọ́sù fún Wahab kàdé sanwó DNA yẹn àbí.
It's just to debrief. Just debrief. What is big deal about what? Somebody said Sam just came today. Sam may not know everything about the case. Kí the origin of the case that nobody knows? Is everything not online? Have you not analyzed all the cases? Don't they have statements that they have written in the court that the lawyer is going to read through? Don't they have the statement that they are giving in the other courts that where they just the one in Ikorodu? Those are things that the lawyer will just read through now. So what is special about what Odumosu knows that anybody does not know? What does Odu? And they are saying that they should bring money now for CCTV. Which CCTV now, for God's sake?
3.5 million, 3.5 million.
Are we mumu? Are we mumu? Are we mumu? The CCTV that you said, oh, someone said they should compare them in the estate, whatever. So if they want to tamper with anything, if they want to even tell you that there's nothing in that estate, what will it cost them to have done that? So it's 3 million that will cover all that. Let me tell you what, after that 3.5 million, they will tell you that there's another thing to be done. They will not tell you that it's this time. We should have done it on time. And this is what they know what they are doing. And that is why they want people who have no integrity at all. If they allow anybody who has integrity, the whole thing will be exposed. And that's why they are chasing away some people. And they are picking on people that they can work with.
Àwọn illiterate.
Why would somebody seeking justice? Why would somebody seeking justice? They say, Baba, it is we that are. See, where does Karimo live?
Amẹ́ríkà ló ń gbé sà.
Where is Yomi today? Where is Yomi today?
Ó ti òun àti Kàrímọ́ ló jọ ń ṣiṣẹ́, daddy.
So are they in Nigeria?
No, àwọn méjèèjì ò sí Naija. Thank you, sir.
One ran away. He said that there is a ghost chasing him. And the other one said that, forget it now. Are we fools? We shouldn't even be discussing this kind of thing. Baba is here. And Baba has been working with some people to get some results. Now you are saying Baba should chase them away and work with you that has never given any results. Tell me what Yomi has given us as a result since he started this. He gave us hope and we embraced him. And he dashed the hope. He made us to realize that there is nothing that he was going to offer. Karimo came and turned it to a family matter. He thought we'd be helping her to insult the family, cause the murder and whatever. And when that is no longer palatable, things are no longer palatable for her, Karimo turned against everybody. And they now want to go and hijack the movement. See, if Baba is saying that Odumosu to handle, even if it is the DNA, it means Baba is not interested in justice. That's just it. But if there are mistakes that are allowed, but any mistake that is fundamental to a case, we shouldn't waste our integrity, we shouldn't waste our effort, we shouldn't even invest in it.
Exactly.
Yeah.
Ah.
So if Baba wants Odumosu to handle his case, we'll be analyzing things so that the whole world can see everybody. We will still not leave justice, but we will not invest in anything Odumosu is doing. I won't waste my time on that. And the reason why I said we will not invest further is this. That DNA, once that DNA is twisted, every other thing can be twisted. Once, because it is the motive we want to establish. It is the motive. We are not even saying it's the, but if they succeed in twisting it, who told you that any other thing cannot be twisted?
Everything or every other thing will be twisted, bẹ́ẹ̀ ni.
Yeah. So what are we doing? And if Baba cannot speak, is it Odumosu that is paying Baba or Baba is paying Odumosu? Is Baba finding it easy with Odumosu?
Àbí nǹkan tí mo sọ fún wọn látijọ́ yìí nìyẹn ká tó débi tá dé yìí. Ẹni ó ti wà ń bẹ̀ tipẹ́.
Why would a lawyer want to hold you to ransom?
Ẹ mọ̀ nǹkan tí bàbá náà sọ ni.
Why would a lawyer?
Ìgbà tí mo sọ fún bàbá ń gbà yẹn, daddy, bàbá ní ẹ ó ti wà ń bẹ̀ tipẹ́, àwọn òdẹ̀lẹ̀ ní kó máa lọ. Mo ní ṣèbí bí ṣe sọ fún yín ní first lawyer yín, first lawyer yín náà bó ṣe ṣe ni.
Wọ́n ní kẹ́ lélẹ́lẹ́ gbà yẹn, ẹ lé ẹ wo music bọ̀bọ̀ tó tọ́ ní ọ̀njọ́ ṣe 70-30 yẹn náà ń gbà yẹn. Bí ṣe sáré, bí ṣe rí pé yẹn náà jìbìtì ló wá lù ní. Mo sọ fún bàbá títí ọ̀n tìgbà tí gbogbo ẹ náà sí. I don't know, I don't know.
Is Odumosu doing anything pro bono? Is he not collecting money?
Daddy, 2 million.
So why is he holding Baba to ransom?
Àbí?
Why is he holding Baba to ransom?
Pro bono kọ́ ló ń bá wa ṣe. So kí ló tẹ̀lé jẹ́ kó máa lọ?
Yes, now.
Ẹni yẹn kò ẹni wàá bò mọ́ case.
What is it? What secret wo ló mọ̀? So, it's not brotherhood of darkness now. He's a professional. He's been paid. He can leave. He can hand over to anybody, any other lawyer. For me, I have no confidence in that man. People asking Karimo to go and talk to Baba doesn't make sense now. As a professional, that's what you are paid to do now. That's what you are paid to do. If you cannot do it, you get out. You can't do it, you get out. If Karimo cannot tell us, what does Karimo expect from us? To give us evidence in a criminal case? You can also take Karimo as a part of. To me, I don't even think Karimo has anything to offer us. I'm telling you, it's just social media uproar. There's nothing Karimo is bringing to this Since Karimo has joined us,
She has nothing, sir, because she didn't witness it.
apart from insulting her mother and cursing her sister, tell me one evidence that Karimo has dropped for us. Tell me one. Nothing now. Even the other woman that went to interview your Mama Mohbad was able to give us hard facts from the horse's mouth. We got that.
Àbí?
What VN? What tell me one thing that Karimo has brought to this table?
Kò mú nǹkan kan sílẹ̀, kò mú nǹkan kan sórí table, ó kàn wá ń destroy, ó ń distract, ẹ̀dẹ̀ ẹ̀ praise ẹ̀.
Nothing. Other than, yes, now, it's the only thing that Karimo will see when you know that somebody is not sincere, every time he's using fear approach, it's fear appeal now.
Òdùmọ̀sùn tí wàá lọ ń gbé pọ̀n. Àti light off.
Karimo will tell you, ẹ̀yin tí bàbá ẹ̀ jẹ́ tí ìmọ̀ tó ṣe yín, ẹ̀ jẹ́ ẹ̀ráyè tí yín yẹn. By the time I tell you what is clinical, but that is fear appeal, so that you will think that there is something substantial that Karimo is going to drop.
God bless you. Mo ti sọ tipẹ́, daddy.
There is nothing. It's fear appeal. So that you must say, "Ah, ẹ má jẹ́ kó lọ, ó lè ní nǹkan kan tó bá lè kó sọpọ̀ síta, òun náà bímọ tiẹ̀." We cannot be negotiating with this. This is not done anywhere. You can't negotiate with any criminal.
Daddy, ẹ̀dẹ̀ má gbàgbé pé òun ló da kíní irú láti bẹ̀rẹ̀ ṣe rántí. Torí bàbá ló sáré lọ sí ọmọ, òun ló throw bàbá under the bus for bully.
Let me tell you, under cross examination, gbogbo nǹkan tó ti sọ in the past, tí wọ́n bá gbé Karimo wá kó tiẹ̀ wá witness any case, the Karimo can easily be thrown out now. Anything Karimo is saying now, Karimo tí ò rí bàbá, tó ní bàbá báwọn sọ̀rọ̀. Karimo tó ní bàbá Mohbad has mental issue, tó twist ẹ̀ later. Ṣé tó bá dé, tó bá cross examine on those matter alone, is it not enough to discredit Karimo?
Daddy, ẹ̀dẹ̀ ti gbàgbé tó sọ pé òun lòun ń fún lógún. Ìgbà tó tún yá ó bọ̀ tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé it is enough to discredit Karimo now? Why using fear appeal? Ó tún lọ bá bàbá, the same fear appeal. Bàbá, èmi àtẹ̀yàn kan báyìí la máa ṣiṣẹ́ pẹ̀lú yín lórí kí ni, ok, kí ni Yomi náà tó ti witness sí tó fi jẹ́ pé Yomi is now more important than people? Okay, if you are talking about people who started this case earlier, is Uncle Lati not involved? Is Lati not there?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So why will you now say Lati should leave, you should leave, some other people should leave? If it is about people who know the history of this case, why are you asking those people to leave? If you are asking analysts who knows the case to leave, and you say a lawyer who started this should stay, it doesn't make sense now. These people don't have anything. The same thing that Yomi too is doing. Yomi will tell you, "Oh, I don't know why we can leave the stuff." These are fast talkers. These are people who are just raising emotions. And everything they say, just sit down, cool down your head. You will never find a single logic in what they are saying. Somebody is saying there is CCTV in the estate. There are people that are association in the estate. People living in that estate. Are you telling us that all of them are wicked? They are not human beings. They don't relate with other people. And we have not had people who live in that estate who have friends, relations outside, who will come and give us this story about the CCTV in somewhere. How come everything about that estate is closed? No Nigeria relates with people living in that estate. Are we fools?
Eh.
Are we mumu?
Ah, daddy.
And you are to come and raise I got there. The reason why the United Nations gave me one award, and the reason why I can never tolerate this kind of thing is justice for all, is justice for this and this. And people think maybe he's talking to people who are illiterate. We can open our door to everybody, but we sieve information and we will separate the chaff.
Somebody like Yomi cannot deceive anybody, any sane person. I'm telling you. Even if you are not well read, local intelligence will tell you that this man is just a smart talker, swinging people. It's as simple as that. So Yomi does not have people who really believe in our foundation, who can raise money privately without coming to the public to fight a cause. Somebody of Yomi does not have people who are credible enough to say 3.5 million, I have a serious case and I must close this case. And you have to come to the public to raise that money, 3.5 million. That's shameful. That means that in the first instance, that NGO has no credibility. What is the worth of an NGO that has a criminal case and those CCTV is dragging for 6 months? Yomi, you cannot raise 3.5 million to even say, okay, my NGO will handle this for you. But your NGO could afford a ticket to fly you out of Nigeria. Haba. Who are we deceiving now? You right? And you said that, oh, my life first, my life is safe. So all of you present Nigeria as a nation that is 3 kilometers to hellfire. As if all of us here now. There are people who are still talking about justice for Mohbad and are living in Nigeria today. And there are people who are more involved, who have more facts than Yomi. There are people who have spoken on this matter more than you, Yomi, and their life is not at stake, and they are not threatened in any way. If there is any serious matter on CCTV, the other camp will have even be threatened by it now. They are not even seeing it. They see it as jokes. They are not even involved. They are not even people living in that estate will have said, no, people are coming to distract us in this estate over CCTV. Nobody is absolute peace in that estate. People see you as jesters, and you want us to come and join you in this comedy. Ẹ lọ sí court to come and compare wọn now. You will go and open, you will open, in fact, you will be opening boxes in that estate. Ẹ máa open box káàkiri.
Exactly. Tó bá lọ sí court, àbí daddy, kí ni mo sọ?
Yes, now.
Òdùmọ̀sù kan gbà kan dáwó fún, ó ní kó dá 3.5 million fún.
What kind of order is the court going to give? Is it not going to be a specific order? So, because as you're giving you a specific location of anything, no specific address, no specific location of this CCTV, and you are saying that in the estate, you compare them, they have CCTV. If they just reply you that there is no CCTV in this estate, what are you fighting? Tell us the location of that. Tell us even a cable or something that you have traced that link it. The installer of that CCTV for the estate. The installer is from where? Is from the moon. Somebody who is doing investigation though, cannot even say what's the make of that CCTV. You can go to the manufacturer. You can start. You can do backward integration now. You can investigate a matter from the end now. Why are you not going backward to say, okay, can you just give me the made of that CCTV that was installed? We cannot write. You can even, there are so many ways to use this now. Yomi has nothing. It's only entertaining the mumus. It's as simple as that. It's comedy. Whoever is writing this script should go and edit it. And that's why the two jesters, one in America and the other one who just flew to Canada, is telling us that going to be the one coordinating justice in Nigeria. Nigeria? Nigeria? What is the capacity of those people to even relate with lawyers? Does Karimo looks like somebody who is sound enough to even talk about, apart from saying that bringing family matter, màmá mi, ìyá kínní ló fẹ́ ìyá kínní, wọ́n wá fẹ́ra wọn, wọ́n wá bíra wọn, wọ́n wá bí ọmọ àlè. Ìyẹn, people now say, hey, ó ti ṣẹlẹ̀, it has happened again, come and hear it. Is that justice for Mohbad?
Kò yé mi o, daddy. Kò yé mi o. Ìdá daddy, 90% nǹkan tó dẹ̀ ń sọ yẹn.
Is that justice for Mohbad?
I can tell you categorically, irọ́ ló pa. Bàbá irọ́ ni.
Ah, ìyá ẹ
Mo ti ṣe investigation dé gbogbo ibi tó sọ yẹn. Mi ì tí ì ráyè tiẹ̀ ni.
ọdún 3 ló gbé mi sílẹ̀, family bàbá mi wá fẹ́ràn mi jù. It's a family matter. I might like go and discuss that behind closed door and close it.
Daddy, mo ti sorry. Mo ní kò kàn mí. Èmi náà ní family problem tèmi.
So what? Everybody has that. We are talking about a criminal case and you are now negotiating for relevance in a criminal case. Òun ní evidence bó ṣe pààyàn. Ìwọ náà bí ọmọ tiẹ̀. Òun wá sọ fún bàbá wípé this is the condition. You need to have access to a lawyer. A lawyer that you have confidence in. If you are talking about confidentiality of your information, you can tell a lawyer. How do I go about this? Even if I'm not coming, no, can I depose for an affidavit somewhere? Can I put it in this format so that I will be well protected? You have a lawyer, you have a professional, and you are saying you want to go and speak with a carpenter to nail your coffin? Rubbish. Nonsense.
Daddy, kí lẹ sọ yìí? Ó fẹ́ lọ bá kápẹ́ńtà sọ̀rọ̀ pé kọ́ bóun kan pọ́ sí òun kọ́ lẹ sọ.
No. I don't know what people are just turning us to I don't know. They don't know.
The amount of emotions that people have invested in this case, why are people taking us for a ride now over a sensitive matter like this? If you know nothing about this, just tell people, oh, you have been misled, you play a role, so like this, and close your matter. Go and be selling your pomo. Nobody will attack you.
Daddy, Daddy,
That is the end of the story.
go and be selling your mama.
Go and be selling your pomo. The security agents that are guiding the Aso Rock will have related with their wives, with their children, with their families, with one or two people, and people say actually there is something somewhere. But in this case, have you heard anybody in Nigeria talking about anything in that estate? Any CCTV, central, whatever. It's only Yomi that knows of the central, whatever, and is telling you that there are ghosts chasing him. They chase him to one location. They now text a message to him that, yeah, we know where you are. We will get you. And the informant has disappeared. He has run away. The informant is hiding somewhere. I have to... What now? What now? My sister, if Baba wants to be entertained by a story that will all scatter in his face, because ìgbà tí gbogbo ẹ̀ bá máa tó máa break by, these people have prepared and more than enough excuses to tell you this is the reason why this thing also failed. Ó ti kó kalẹ̀ fún bàbá. Wọ́n máa ní bàbá tó bá jẹ́ pé time tá a fi yẹ ká ẹ tá a sọ fún yín láti tètè. You're making enough excuses now. But if it is that case that we are, it's a matter of time. You know this kind of thing. My informant told me that even Yomi dẹ̀ tún sọ fún wa pé òun ní àwọn private security tó ń lò. Yomi! Wọ́n ní kó account fowó. Wọ́n ní, don't you know I have my ẹrúkú everywhere. Ẹrúkú kọ̀, ẹrú ẹrù ni. Yomi ní I have my ẹrúkú everywhere. They are this, àwọn boys. If ẹ bá gbé mú, àwọn tèmi náà máa gbé mú sí yín ni. Àfìgbà tí Yomi kọ́.
Aṣíwájú ogun bá sá lọ.
Ọtún mo rẹ̀ àfìgbà tí Yomi disappear.
Kórèdé mi, I'm coming back for you. Kórèdé mi.
Ẹ tó gba United Nations Award. Your NGO that has United Nations Award is enough to alert the whole world about this case. If you have earned that award, it's enough to say United Nations, my life is threatened, being threatened because of a case like this. And they will come out. They will give me, government will give you enough security. Kí ni case tí Yomi ti handle tó tiẹ̀ tó ti VDM kan tó fi ń léwọ̀ ẹ̀mí kiri o?
VDM.
CCTV in an estate. Kí ni case tí Yomi ti handle Nàìjíríà? Ó wá handle case bàbá Ìjẹ̀ṣà tó lo ẹ̀wọ̀n tó sì wà lẹ́wọ̀n. Kí ni and Yomi will be telling you my NGO has not. NGO alásàlátù.
NGO olórí burúkú yìí náà ni olóṣì.
NGO alásàlátù. It's you people that want to be entertained by all these people that are doing. My sister, just continue your show. But not if Baba likes, let maybe they think, oh, that will talk about this òyìnbó díẹ̀, that somebody living in America, maybe that means that they have sense. What these people are saying does not make sense. Even the lawyer Odumosu is a gay. Odumosu is playing gay with us. It's as simple as that. If Karimo has anything on this case, don't bring it to Baba, bring it to a lawyer. That is why we have a team. After all, it's not Baba that is going to be the judge. It is the court that will rule on this matter. And who is going to represent Baba in court is a lawyer. So why are you afraid of lawyer?
NGO ni. O dẹ̀ sá lọ bẹ́ẹ̀. NGO gan ló máa dúró fún ẹ náà máa jà fún ẹ. With good evidence. Ó ló ní CCTV. Ah, daddy yín, daddy wa yìí, làákàyè wọn ò ní parẹ́. Ẹ gbọ́ nǹkan tí daddy sọ ni. Inú estate Mohbad yẹn ṣá. Ṣé gbogbo wọn máa wá cooperate débi pé wọn ò ní family tó máa sọ̀rọ̀ wípé ah CCTV wà níbí báyìí o, ẹ jẹ́ ká wọn bọ́n ṣe bá a ṣe rí picture òkú Mohbad ń ta, bẹ́ẹ̀ náà la ṣe rí nǹkan kan nípa estate yẹn ta. Yomi nìkan ló mọ ibi tó wà. Yomi nìkan ló mọ ibi. Well, Àní rí kú ọmọ lórúkọ Jésù. Á dà fún yín. Àní rí kú ọmọ lórúkọ Jésù. We are not backing down. We are not backing down. Bàbá ti gbọ́ wá ń sìn. Mommy Rich Grace, tẹ́ bá ń gbọ́ mi. We need him to come and address this. We need Baba to come and address this. Not on my platform. If you can make a video today, we'll be very happy. People are waiting for him to address this. Let Boda Muyiwa go to his platform. Let them address this. People need to know. Abi, ẹ̀yin tẹ́ ń wò mí, kí ni ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ jẹ́ pé Mommy Rich Grace. He needs to tell him to come and to address this. People want to listen to him. He needs to talk. Kọ́ wá ṣàlàyé gbogbo nǹkan tá a sọ yìí. Kí Bọ̀dá Múyìwá náà kọ́ lọ sórí platform. Don't want me kó má dà pé Bukky no. Bàbá ní platform. Let Bọ̀dá Múyìwá join Bàbá and let them talk there. Mo ń bọ̀ kí Mommy Rich Grace bá wa sọ fún ọ. Ẹ jẹ́ pé Mommy Rich Grace. Mo ń bọ̀. Kọ́ wá fún wa reason. Gbogbo nǹkan tá a sọ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá máa béèrè question kẹ́ béèrè. Èmi ò ní síbẹ̀ náà because mo lè máa sùn mí sùn mọ́jú. Orí gan ti ń fọ́ mi because kíní ẹ ṣe mọ̀ mo ti ń gbé lot sọ́kàn jù lórí justice that irú tòdúmọ́sù tí mo sọ, I cannot be talking a lot tí pé nǹkan kan máa ṣẹlẹ̀ ńjọ́ kan ṣá. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mommy Rich Grace ò gbé, wọn ò gbé fóònù àti kí ojú wọn ìgan bí wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì, àwọn ìyá ṣọ́ọ̀ṣì. Mommy Rich Grace, gèlè wọn bíi gèlè Scooby-Doo. Stray bullet tuntun bá Mommy Rich Grace kọ́ nìyẹn báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Àmọ́ send. Mo ń bọ̀. Màá send